Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run. Ògo fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo jí ní ọ̀gànjọ́ òru òní, being the 12/13 of February 2024. Mo wá gbàdúrà fún ọkàn tó rí àmì àdúrà ṣe lóru gànjọ́ yìí. Gbogbo ibi tí a ti perí ẹ tó ń da iṣẹ́ láàmú, gbogbo ibi tí a ti perí ẹ tó ń da ilé láàmú, gbogbo ibi tí a ti perí ẹ tó ń da ọmọ láàmú, gbogbo ibi tí a ti perí ẹ, tí a ti perí mi lóru tó lè máa fa ìjákulẹ̀ tàbí ìdíwọ́ ní ọ̀nàkọnà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo rán ìjì lọ síbẹ̀. Ìjì Ọlọ́run kó lọ máa jà. Gbogbo ibi tí a ti, mi ò mọ̀ bóyá o rá mi yẹn sọ, owó tó bá wà online lọ́wọ́lọ́wọ́ lóru yìí. Òru gànjọ́ òun ni àsìkò àtúnyàn. Òru gànjọ́ òun ni àsìkò ìpín tó ní agbára. Mo kàn máa fi iṣẹ́ kékeré ẹyọ kan sílẹ̀, máa fi iṣẹ́ kékeré ẹyọ kan sílẹ̀ lóru yìí. Màá dẹ̀ júwe iṣẹ́ kékeré kan fún wa, ṣùgbọ́n láàárín 3 to 5 minutes, wọ́n ní ká fi ogun òru gànjọ́, wọ́n ní ká fi bú. Bàbá tó wọlé yẹn, Bámidélé Sanni, ẹ ò ní jábọ́ lágbára Èdùmàrè. Gbogbo ohun tí a ti pasẹ̀ ìyá tó bí ọ, ìwọ kan tó rí àmì àdúrà ṣe, ohun gbogbo tí a ti pasẹ̀ ìyá tó bí mi, tí a ti pasẹ̀ ẹ̀jẹ̀ tí èmi àti rẹ̀ gbà wọnú ayé, ogun tí a ti pasẹ̀ rẹ̀ gbé kalẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ọ̀run dáná sun. Wọ́n á ní ta ni ẹ filẹ̀, ṣèbọn ọmọ lágbájá ni, ẹ má wọrí, ọwọ́ máa bá a. Mo wá gbà ládùúà. Èmi ò sọ wípé kò séwé, èmi ò sọ wípé kò sóògùn. Ewé wà, oògùn wà. Ẹlòmíà máa tanra ẹ̀ jẹ, á nítorí pé òun ti wọ white, á ní wọn ò gbọdọ̀ mọ̀ wípé òun jáwé. Ẹ̀rín dẹ̀ pa mí, àánú ẹ ṣe mí, tèmi ṣọlọ́wọ́n ọba. Àwọn ọlọ́run mi là ń wọ white, àwọn ọlọ́ṣun ń wọ white, sẹ̀lẹ̀ nìkan kọ́ ló ń lo white, kérúbù nìkan kọ́ ló ń lo white, ọlọ́bàtálá ń lo white, to mention but few. Ewé wà, egbò wà tọ́lọ́run dá sílé ayé láti fi máa tán ìṣòro àwa ènìyàn. Ṣùgbọ́n ẹ gbọ́, àdúrà lọ̀gá gbogbo wọn. Wọ́n tó bá tó wá lórí ọ̀fẹ́, bó jẹ́ ìṣẹ́jú kan péré ló jí lóru tó fi gbàdúrà, ó máa ń lágbára gan. Ọlọ́run ò fẹ́ ká gbọ́kànlé ewé àti egbò ni, kì í ṣe wípé kò ságbára ń bẹ̀. Ọlọ́run ò fẹ́ ká gbọ́kànlé babaláwo ni, kì í ṣe pé babaláwo ò lágbára tiwọn o. Ọlọ́run ò fẹ́ ká gbọ́kànlé wòlíì, kì í ṣe pé wòlíì ò lágbára tá a dá mọ́. Ọlọ́run ò fẹ́ ká gbọ́kànlé àfáà ni, kì í ṣe wípé àwọn àfáà wọn ò lágbára tiwọn o. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ gbọ́ mi dáadáa. Mélòó la fẹ́ sọ? Tẹ máa gbọ́ tẹ́lẹ̀ mi máa sọ pé à, ewé tóun já ló padà kó bá òun. Ẹlòmíà ní wòlíì tóun mọ̀ ló padà kó bá òun. Ẹlòmíà ní àfáà tóun mọ̀ ló padà kó bá òun. Babaláwo tẹ́lòmíì mọ̀ á lóun ló padà kó bá òun, torí pé ó ti gbọ́kànlé. Ẹ tí ì rí bí tí wọ́n ti, mi ò fẹ́ dárúkọ èèyàn, ẹ tí ì rí bí tí wọ́n ti máa sọ wípé wọ́n gbọ́kànlé èèyàn, wọ́n á dẹ̀ lọ fà àṣírí ńlá lé lọ́wọ́. Àṣírí ńlá tó dẹ̀ fi lé lọ́wọ́ yìí, tó bá ti di pé ó fẹ́ yọwó àbó fẹ́ di nǹkan ológo kan tó yẹ pé yes, wọ́n ti mọ̀ pé ọ̀gbẹ́ni ó fẹ́ bọ́ sínú ògo rẹ̀, wọ́n á dẹ̀ gbé nǹkan míì lé lọ́wọ́, wọ́n á padà nù. Nígbà tí wọn ò ní ẹ̀mí tí a pè ní ìfẹ́ látọ̀dọ̀ Èdùmàrè.
Ìwọ tó bá dẹ̀ lajú ẹ sílẹ̀, wàá dá wọn mọ̀. Ó máa ń ní àwọn ìwà kéékèèké kan tí àwọn Júdásì ẹ̀dá máa ń wù, tí àwọn alábòsí ènìyàn máa ń wù, tí àwọn onílara máa ń wù. Tó o bá tètè sá padà, orí ẹ ló máa fi kágbọ̀n. Mo wá fi àsìkò yìí gbà á ládùúà. Ta lẹni tí ò sí bẹ̀ nígbà tí Elédùmarè ṣẹ̀dá rẹ̀ tó ń torí ẹ jáwé ibi, ewé yẹn ni kó pa á? Òru gànjọ́ la wà, àsìkò téwé ń sùn la wà. Àwọn kan láṣẹ burúkú lẹ́nu, kò sígbà tí wọ́n gbá ewé mú tó bá sọ̀rọ̀ tí ò dáhùn. Ṣùgbọ́n ẹ gbọ́, ọ̀rọ̀ á máa gbé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ á máa borí ọ̀rọ̀. Mo lo májẹ̀mú ọ̀rọ̀ ní sáà àti wákàtí tá a wà yìí, mo fi gbàdúrà. Mo lo májẹ̀mú gbólóhùn, mo fi sọ̀rọ̀ sí ayé ẹni tó rí àmì àdúrà ṣe. Àló ohun tá a ṣe lóru torí mi, ohun tá a ṣe lóru torí rẹ̀, wípé tó bá ku díẹ̀ kó bọ́ sí kó máa dà wó láti wákàtí àti ọ̀wẹ́ lọ, ó yá, iná Ọlọ́run kó bẹ̀bẹ̀ wò, iná Ọlọ́run kó bẹ̀ wò, iná Ọlọ́run kó bẹ̀ wò, iná Ọlọ́run kó bẹ̀ wò. Ó yá, máa sọ gbogbo ogun tó bá òru dẹ̀dẹ̀ wọlé, ó yá, kó máa bóru dẹ̀dẹ̀ padà. Àwọn iṣẹ́ kan wà, oríta mẹ́ta láyé tí ń sà tó bá dọ̀gànjọ́ òru. Ríkà mọ́sà ájìrá kàlílà hafarojà. Àwọn iṣẹ́ burúkú kan wà, oríta mẹ́ta ni ayé ti máa ń sà tó bá di ọ̀gànjọ́ òru. Èyí tó máa ń wo inú òṣùpá tí wọ́n bá fẹ́ sà, èyí tí wọ́n máa ń wo inú òrùn lọ́sàn-án gan tó bá fẹ́ sà, èyí tó máa ń kọrí sí ibi tí ọjọ́ wọ̀ sí tí wọ́n bá fẹ́ sà. Ẹlòmíà ní ẹni dérú lérú tọ̀, má ṣe mistake o, ẹni dérú kankan kọ́ lérú tọ̀ tó bá dọ̀gànjọ́ òru o. Ọjọ́ máa ń yí padà, afẹ́fẹ́ máa ń yí padà ni o. Tó bá fèsì ibi tí afẹ́fẹ́ fẹ́ gbà, particularly tó bá lọ jẹ́ táìmù tí ọjọ́ wọ̀, tó bá lọ jẹ́ ibi tí ọjọ́ wọ̀ sí la afẹ́fẹ́ fẹ́ gbà, tó bá dérú síbẹ̀, irú kankan ò padà o. Gbogbo iṣẹ́ burúkú tí a torí èmi àti ẹ sà lọ́gànjọ́ òru, ó yá, ní wákàtí àti ọ̀wọ̀ yìí, iná Ọlọ́run bàjẹ́, iná Ọlọ́run bàjẹ́. Màmá bàbá tó gbọ́ àdúrà yìí tó dẹ̀ ṣàmì àdúrà, iná Ọlọ́run bàjẹ́. Ẹ gbọ́ dáadáa, ewé àti egbò, àwọn kan wà, wọn ò kí ń lò ó fún dáadáa, wọn ò mọ bó ṣe ń lò ó fún dáadáa, àfi kó fi dalérú, kó fi dọ̀nà rú, àfi kó fi bà kádàrá ènìyàn jẹ́, àfi kó fi bà ìpín ènìyàn jẹ́. Gbogbo ẹ̀dá tó ti torí èmi àti wọ ọkàn tó rí àmì àdúrà ìṣe, tó ti jáwé òdì, tó ti sọ̀rọ̀ òdì, tó ti pète òdì, láwọn tá a ti dìjọ jẹ, láwọn tá a ti dìjọ mú, gbogbo ilé òrìṣà tí wọ́n ti gbójúlé láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ó yá, iná kó sọ níbẹ̀. Ìbànújẹ́ òjijì kó wọ bẹ̀, ìbànújẹ́ òjijì kó wọ bẹ̀, ìbànújẹ́ òjijì kó wọ bẹ̀. Ayé á mú orúkọ ọkùnrin àti obìnrin méjì tó fẹ́ràn ara wọn, wọ́n á kọ́ sára ère tàbí kọ́ lọ ra image candle, wọ́n á dẹ̀ kẹ̀yìn ẹ̀ síra wọn, wọ́n á dẹ̀ wé ní òwú dúdú àti òwú funfun. Àwọn míì á wé lówú pupa, wọ́n á dẹ̀ lọ sọ sínú ṣáláńgá. Tọkọ-tìyàwó á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Láwọn tí àwọn èèyàn, àwọn ẹranko wọn yóò sí bẹ́ẹ̀ nígbà tí wọ́n fẹ́ràn ara wọn, tí wọ́n mọra wọn, wọ́n á dẹ̀ dàárín wọn rú. Oh my God, ibo la ti kọrúkọ mi lòdì? Ta lẹni tó ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ibo la ti kọrúkọ rẹ lòdì? Ta lẹni tó ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń yín mú iná àti ìbínú Elédùmarè, ó yá, kàn wọ́n ní kò òjijì. Ah, irú agbára wo ni wọ́n gbójúlé? Ṣágbára sáàmù náà ni? Ṣé agbára àbẹ́là ni? Ṣé agbára gbẹtugbẹtu ni? Ṣé olúgbòhùn ni? Ṣé òǹdè ni? Ṣé àtọ́lá ni? Ṣé àsínsára ni? Àsínsórí ahọ́n ni àbí sábẹ́ẹ̀tì? Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, àwa ò sọ pé kò ságbára ń bẹ̀. Àmọ̀págbára wà ń bẹ̀ tó ráwa náà débẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, agbára kan wà ó ju gbogbo agbára lọ. Dáfídì ní ọjọ́ tí mo bá pariwo, ọjọ́ náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Mo sọ̀rọ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí fún ọkàn tó rí àmì àdúrà ṣe, tó sọ pé ta ló ń sọ̀rọ̀? Ènìyàn lásán ló ń sọ̀rọ̀? Abara kìkì ẹ̀ṣẹ̀ wo ló ń sọ̀rọ̀? Ọmọ inú omi àti ẹ̀jẹ̀ wo ló ń sọ̀rọ̀? Ṣùgbọ́n tó gbàgbọ́ nínú agbára àdúrà, tó gbàgbọ́ nínú agbára àṣẹ, ẹlòmíì pèfà kọ́ gbé ṣépè, ìwà ìpè náà ló dẹ̀ máa máa wù.
Ju kó gbàdúrà lọ. Ìwọ tó forí gbàdúrà, ìwọ tó pàdé àdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo gbà ní àdúrà, bó tilẹ̀ òun kí ibi ó lágbára tó láyé, ibi ò ní jẹ́ ìpín rẹ̀, ibi ò ní jẹ́ ìpín mi. Oh my God, ṣe rí àmì àdúrà ṣe? Gbogbo ilé alámọ̀, gbogbo ògiri tó ti lanu, tá a ti jẹ atari, tá a ti sọ̀rọ̀ ibi sí, Bámidélé Sanni Agúnbíadé Oyèlékè, mo gbà aládùúà fún yín. Mi ò mọ̀dí tẹ́ fi ṣe kòǹgẹ́ àdúrà yìí, ṣùgbọ́n tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo àti sọ fún àwọn kan rí tó dẹ̀ rí bẹ́ẹ̀, ó yá, mo sọ fún yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí wípé ní ìwòye àmọ́dún, èmi àti yín yóò wà nínú ògo tó tayọ. Ẹ gbọ́, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Ní ìwòye àmọ́dún, I don't know the situation you are facing right now. I don't know where you are right now. Ṣùgbọ́n ní ìwòye àmọ́dún, àtèmi àti ẹ̀, mo gbàdúrà, bólúwa tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, Agúnbíadé Oyèlékè, Bámidélé Sanni, bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like tẹ ẹ̀ ń ṣí àyẹn, ẹ má worry, ọ̀tá ò lè ṣe kó má wà. Tó o bá ti tayọ jù wọ́n lọ, ó máa lọ́ta. Tó o bá ti ṣe ohun tẹ́ni méjì àbẹ́ni mẹ́ta ò lè ṣe, ó máa lọ́ta. Àwọn míì tó máa sáré wọn ní ògùn ẹ̀ gangan la fẹ́ gbà, ògùn ẹ̀ gangan la fẹ́ lò. Ó dáa, mo sọ, gbogbo ibi tí wọ́n bá ti sọ pé wọ́n ti fẹ́ lo ògo rẹ̀, àbí wọ́n gbèrò àti lò ó, àbí wọ́n gbèrò àti gbà, bí wọ́n ti gbèrò ẹ̀, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá, kó yí lé wọn lórí, kó yí lé wọn lórí, kó yí lé wọn lórí. Gbólóhùn kan tó kù rí lóru yìí: gbogbo ẹ̀dá tó kórajọ torí mi, gbogbo ẹ̀dá tó kórajọ torí ọkàn tó ń wo fídíò yìí,